Gbogbo ẹ̀ olùfẹ́ ta Ọlọ́run, ìlú kan fẹ́ gbé yín lọ lónìí. Mo fẹ́ fi mọ́ṣáláṣí kan yín. Wọ́n Tiẹ̀mbó ní Niger State nílùú yẹn wà. Wọ́n máa pè ní Tiẹ̀mbó yẹn níbẹ̀. Mọ́ọ̀sì kan ní ó lálẹ́ wù bẹ́ẹ̀ tí mo fẹ́ gbé yín dé. Nígbà tí nǹkan àrà mẹ́rin yìí ó ṣẹlẹ̀ nílùú Tiẹ̀mbó yẹn tí mọ́ṣáláṣí lálẹ́ wù, àwọn àwọn gbé kiri pé mọ́ṣáláṣí lálẹ́, mọ́ṣáláṣí lálẹ́, mọ́ṣáláṣí lálẹ́ wù. Ṣùgbọ́n mọ̀ pé tó bá ti ń bọ̀rọ̀ báyìí, mọ́ṣáláṣí ọ̀hún lẹ́hìn wò yẹn ó lálẹ́ wù. Tọ́jú bá sọ̀rọ̀ báyìí, mo sọ pé ẹ̀yàn ní làìka mo bá sọ̀rọ̀. Wọ́n ní mọ́ṣáláṣí lálẹ́ wù. Nítòótọ́ nǹkan àrà mẹ́rìírí máa ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Tó ń káàkiri mọ̀ pé kò kì í ṣe lé ní nǹkan àrà mẹ́rìírí tí ọ̀pọ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ bá mi wo ibi tẹ́ ẹ wò yìí dáadáa, ibi tẹ́ pé mọ́ṣáláṣí tán ló lálẹ́ wù yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wò dáadáa. Ẹ wo bí àbáwọlé yẹn. Ẹ wò ó bí bẹ́ẹ̀ bá ṣe wọnú mọ́ṣáláṣí yẹn, ẹ wò ó. Ẹ̀yẹn ó dàbí ìgbà tí wọnú passage. Ọ̀nà kan lọ lọ́wọ́ ọ̀tún, ìkejì lọ lápá sí, ìkan lọ lápá tún, ìkan lọ lápá sí. Wọ́n gbogbo tí wọ́n ń pa kiri ni pé mọ́ṣáláṣí ló lálẹ́ wù. Tí mọ́ṣáláṣí bá lálẹ́ wù, kí lè fi mọ̀ pé mọ́ṣáláṣí ni bí tó lálẹ́ wù? Kí ni ìyàtọ̀ wà láàrin mọ́ṣáláṣí, họ́ọ̀lù àti ṣọ́ọ̀ṣì? Kí ni ìyàtọ̀ tó wà láàrin wọn? Kí ló jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mọ́ṣáláṣí ni tó lálẹ́ wù yìí? Ṣé nígbà tó lálẹ́ wù, tó lálẹ́ wù tàgétàgé ni, àbúrò lálẹ́ wù tẹ́lẹ̀ ìkírun tẹ́lẹ̀ ìkírun? Torí bí ẹ ṣe wo yẹn, ibi tẹ́ ẹ̀ ń wò yẹn, ẹni pé ó dàgbà tí ẹ máa wọ inú ilé ni, inú ilé lásán ni. Káyọ̀ pé òkè, káyọ̀ pé nǹkan tó àrẹ míì tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ilé kan lálẹ́ wù. Ṣùgbọ́n tẹ́gbẹ́ bá ti wọ́ lálẹ́ wù, àwọn mùsùlùmí fẹ́ mọ kílèmù ẹ̀, wọ́n fẹ́ mọ fi gbẹ́sìn ga. Ó ti pẹ́ kí ni ti ṣẹlẹ̀. Nǹkan tó pé kò kì í sọ̀rọ̀ ẹ̀sìn rárá. Nítòótọ́ Ọlọ́run mọ̀ ṣe iṣẹ́ agbára, àrà mẹ́rin ti ṣẹlẹ̀ nílẹ̀ bàbá wa tí a pé kò ṣẹlẹ̀ nílẹ̀ ẹlòmíì. Ẹ wá wò nǹkan tó pé ilé lásán ni ó wá wù láti inú ilẹ̀. Wọ́n sọ pé mọ́ṣáláṣí lálẹ́ wù. Àbọ̀ àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ já mẹ́rin yẹn pé nígbà tó lálẹ́ wù, kí ló máa mú yàn indicate pé mọ́ṣáláṣí níbí, ilé àkọ́gbé níbí, chọ́ọ̀chì níbí? Ní tó máa jẹ́ kéèyàn ó mọ̀ bóyá mọ́ṣáláṣí ni pé setting sínú bẹ̀yẹn àti mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì àti hall, the same thing ni. Setting sínú bẹ̀yẹn láì fi mọ̀ pé mọ́ṣáláṣí níbí. Kí ló kẹ́ ẹ mọ̀ pé mọ́ṣáláṣí ni? Inú bí tí à ń wò yìí, pẹ̀lú bí ẹ ṣe wo ibi àbáwọlé yẹn, bẹ́ẹ̀ ṣe wo bí èwo níbi àbáwọlé yẹn, ṣe mọ́ṣáláṣí bó ṣe mọ́ rí nu.
Eléyìí tó dàbí bakery.
Tó dàbí oven búrẹ́dì. Tí ẹ bá wọnú mọ́ṣáláṣí, ṣé mọ́ṣáláṣí ó mọ́ lọ bí hall ni? Kẹ̀kẹ́ bẹ́ẹ̀ yóò wọbẹ̀, yóò wà ní yàrá kan lápá ọ̀tún, yóò yàrá kan lápá òsì. Ẹ wo bí ẹ̀rọ dáadáa, wọ̀ bísàgbẹ̀, ó ní yàrá kan, wọ́n bọ́ ṣe wọbẹ̀ yẹn, ó ní yàrá kan lápá ọ̀tún, wọ́n á sì bẹ̀rẹ̀, wọ́n á pè bẹ́ẹ̀ lórí mọ́mbàdì, ó ní yàrá kan lápá òsì, wọ́n á pè bẹ́ẹ̀ pé ibẹ̀ tẹ́bẹ̀ làwọn yóò máa dúró sí. Ṣé mọ́ṣáláṣí nù? Ìkejì tó wá sọ eléyìí, mùsùlùmí lè tẹ̀rí báyìí, ṣé ẹ fẹ́ wáyà láàlì? Ibi èmi ìbú àlà èso ìbú àlà bọ́ ṣé ẹ fẹ́ wáyà láàlì? Tí mọ́ṣáláṣí wá fẹ́ wù táyé pé tòótọ́ aláàfẹ́ ṣe nǹkan mìíràn bí tí mọ́ṣáláṣí fẹ́ lálẹ́ wù, ṣé old mosque?
Mọ́sálásí ayé john ló lálẹ́ wù láyé ìsìn.
Tẹ́mi lè jáwé lórí tí mo ti rí báyìí. Nígbà tó fẹ́
Mọ́sálásí tó ti wà out of date.
Ṣé wọ́n ní masjidi kí lórúkọ ẹ̀, mọ́ṣáláṣí ní mọ́ṣáláṣí haram, ẹ̀rí bó ṣe rí, ibú èyí ò lálẹ́ wù. Kàwé pé ẹ bá wo mọ́ṣáláṣí tó fáì, ẹ bá wo mọ́ṣáláṣí ní haram, mọ́ṣáláṣí haram ò lálẹ́ wù.
Kí ni capacity mọ́sálásí wọn?
Bẹ́ẹ̀ mú díẹ̀ díẹ̀, wọ́n ní ìdílé fi capacity, ìdílé fi capacity. Ṣé mọ́ṣáláṣí ẹlẹ́yìn méjì tó dà ní ọ̀làlẹ̀ wù? Tí a pé láti mọ́ṣáláṣí ọ̀làlẹ̀ wù, mọ́ṣáláṣí tó yẹ kó lálẹ́ wù gangan, ó yẹ kó jẹ́ kí tàlá táìpù ní ó fàáyìn jù, táìpù pé mọ́ṣáláṣí wọn kọ́ láìpẹ́ tí ó fàáyìn tó, torí ibi ìjọsìn ni. Tó tí mọ́ṣáláṣí wà out of date well. Ok, ẹlẹ́mi ẹ̀mẹ́jẹ fẹ̀rí bá ṣó jẹ. Ẹlẹ́ẹ̀kẹta rèé tí mo fẹ́ kẹ́ ṣàkíyèsí ní wípé nígbà tí mọ́ṣáláṣí lálẹ́ wù ní ìpínlẹ̀ Niger, torí àti gbà pé mọ́ṣáláṣí ni, ìwọ́n mọ̀ káwọn láìka ìwọ̀n bá àti gbà pé mọ́ṣáláṣí ni, mọ́ṣáláṣí lálẹ́ wù. Kí ni ìgbìyànjú àwọn tó lẹ̀sìn gangan? Torí aṣọ ní Suratul Ibrahim, Quran chapter 14 verse 4, tó sọ wípé a kò ní rán òjíṣẹ́ kan sí ìran kan bí ìṣe àwọn tó gbé rẹ̀ láti ṣàlàyé Ọlọ́run fún wọn. A ti mọ̀ pé ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn lẹ́wà, kì í ṣe ọ̀dọ̀ anáná mọ̀mọ́dì sí àyílẹ̀ kan claim prophet prophet gbogbo orílẹ̀ ti mọ̀ yẹn, torí ní Quran ló wà, Quran ní kèwì yìí mo sọ. Ok, kí wàá ní gbìyànjú àwọn ìlú tó ti lẹ̀sìn lórí mọ́ṣáláṣí tó lálẹ́ wù? Tẹ̀pẹ́ yìí, àwọn kó lọ sí ájì lọ́dọọdún, à ń kó lọ sí umura, pé tí nígbà rẹ̀ pé agbègbè wa ti accept ipò lálẹ́ wù ni, Bá jẹ́ pé àwọn Saudi náà bá yẹn accept ipò lálẹ́ wù láwọn tó lẹ̀sìn ni o. Táwọn Saudi gangan, wọn ò accept pé wọn ò gbàgbọ́ pé mọ́ṣáláṣí nǹkan rí létí lẹ́yìn jáde. Ẹ lè sọ fún ọmọ Saudi pé mọ́ṣáláṣí jáde ìbúlẹ̀ wù Nàìjíríà kó gbà yín gbọ́ láíláí.
Tí mọ́sálásí ò bá lálẹ́ wò, Saudi ní ó ti lálẹ́ wò.
Ní Saudi ló ti lálẹ́ wù. Mọ́ṣáláṣí ọmọ Saudi ò lè gbà pé nǹkan gidi kan ti yẹ. Táwa jẹ́ pé bẹ́ẹ̀ ni ipe Saudi lè gbà pé mọ́ṣáláṣí lè wù nílùú yìí, irú ibi tí mọ́ṣáláṣí ti lálẹ́ wù yìí nípínlẹ̀ Nàìjíríà yìí, ó yẹ káwọn Saudi sọ pé yá, ẹ̀yin gbogbo ẹ̀yin mùsùlùmí tó wà Nàìjíríà náà, ẹja tún bí ṣe kẹ́yìn náà wà mọ́ kẹ́ ẹ mọ́ celebrate ẹ̀ lọ́dọọdún. Bóyá kẹ́yìn náà lọ mọ́ ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ ní ṣáàjì bẹ́ẹ̀, but ẹ̀yin náà mọ́ celebrate ẹ̀ lọ́dọọdún kí wọ́n tún bẹ̀ ṣe kó jẹ́ ibi tẹ́ pé ṣebí ní mọ́kà wọn sálọ gbàdúrà ni èèyàn ló kọ́ ẹ̀ Kàbá àti Ibrahim kọ́ Ànábì Ibrahim kò lálẹ́ wó kì í tẹ̀ tí ìjọba ẹ̀ mo sì mọ́ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n wọ́n lọ ń gbàdúrà bẹ́ẹ̀ ni ní Mọ́kà. Eléyìí tí aláwa ṣe fún rẹ̀ tó lálẹ́ wù wáyé tí ẹ̀ sì sọ pé ẹ̀yin ìjọba Saudi yá, ẹ̀yin ọmọ Nàìjíríà yìí náà lọ́mọ gbàdúrà tí yín bí ẹ̀rọ ìbòdò wá sọ́dọ̀ tiwa mọ́, tọ́lọ́dọ̀ tiwa tí tọ́lọ́dọ̀ tí yín Gẹ́sì fìyà ju tiwa lọ, ọ̀dọ̀ tiwa gùn lálẹ́ wù àwa lakọ́, ẹ̀yin wálé tó lálẹ́ wù ọlọ́mọ gbàdúrà tí yín bẹ̀ kẹ́mọ́ àsọ̀rọ̀ wa kẹ́yìn ìjọba Saudi ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́yìn tirẹ̀ ayé mọ́ àgbọn bàbá lọ́rùn wọn ò rí mọ́ṣáláṣí lálẹ́ wù lọ́dọ̀ tí Kàbá àti wọn kojú gangan ò lálẹ́ wù ọ̀dọ̀ tí yín mọ́ṣáláṣí wà lálẹ́ wù. Àwọn yẹn wá rí pé dáadáa lẹ́ ń sọ ipẹ́ ńlá ká ìpìlọ̀ lẹ́ ń pa mo wà báyìí dá sí wọn rò pé ẹ lálẹ́ wù lálẹ́ wù náà nìyẹn tó dáhùn mọ̀ pé àwọn náà mú ẹ̀mẹ́sì àwọn náà nàbí sí mọ́ṣáláṣí tí mọ́ṣáláṣí bá sì wà lálẹ́ wù ọ̀dọ̀ àwọn ní òtí lálẹ́ wù kò ní jọjọ tí yín tí mọ́ṣáláṣí bá fẹ́ lálẹ́ wù wọ́n mọ̀ pọ̀dọ̀ àwọn ní òtí lálẹ́ wù. Ìdí nìyẹn tí mo fi àdìpọ̀ mo bá yín dá sí fún wọn rò pé ẹ tí wọ́n rò pé kò ní ìtumọ̀ kí wọ́n mọ́ṣáláṣí sì lálẹ́ wù. Nígbà tí èyí tó jẹ́ tí gangan nílùú tí mọ́nà mọ̀ mẹ́sì ẹ̀kọ́ ni eléyìí tí aláwọ̀ bá yín kọ́ ẹ̀ wá celebrate ẹ̀ wá celebrate tẹ̀yìn kọ́ eléyìí tí ẹ̀yìn yín kọ́ gan àti tí aláwọ̀ kọ́ ìwúlẹ̀ kẹ́ mọ́ celebrate nínú èyí ìwúlẹ̀ kún tó wá mọ́ gbàdúrà kún tó wá mọ́ pípọ̀ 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 pọ̀ àdúrà. Ohun tí mò ń sọ rèé tipẹ́tipẹ́ ni torí pé wọ́n rí pàwọ́ wọ́n rí pé Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ gọ̀ nǹkan ara mẹ́rin tó bá ti ṣẹlẹ̀ lọ́ọ̀ tiwa tí ẹ ká fi pọ́ lọ́ǹga ká fi gbé Olódùmarè ga tó tọ́ ni owó nǹkan ara mẹ́rin wọ́n ṣẹlẹ̀ ẹ ká fi gbọ́ lọ́ǹga ni kì í ṣe mọ́ṣáláṣí. Wọ́n tún wá sọ pọ́ìntì kan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kẹ́ ni pé gbogbo àdúrà tí ìbá ti gbà bẹ́ẹ̀ ni mo ń gbà. Nàìjíríà ẹnu ẹ ìgbà tẹ́ bá lọ bẹ̀ sẹ́yìn tẹ́ ẹ lọ bẹ̀ láti jọ ẹ ẹ̀ tí gbàdúrà fún Nàìjíríà bẹ̀ ni àbí ọ̀rọ̀ Nàìjíríà ò jẹ́ yín lógún ẹ̀ tí gbàdúrà fún Nàìjíríà bẹ̀.
Kí ló ti yí padà nú ayé àwọn tó ń lọ bẹ̀ gan?
Ẹ kò yé mi, ayé wọn yí padà, mọ́ṣáláṣí wọn ò yí padà láti jọ náà lọ́wọ́ àbí bakery. Irú kan báyìí ara ẹ̀ ẹ̀ rí i pé mo ti ọkọ̀ kan jọ sí bí a mùsùlùmí ò ní rárá gan wa pa mí báyìí. Mo ti ọkọ̀ tún kan jọ sí lálẹ́ aláwọ̀ bóyá lára agi mọ̀níngà táwa náà rí pé táwa náà lọ fífa sí ara agi láti kékeré tó wá dàgbà tá a padà fi pé ifá náà ń lára agi èmi mo tún tù yìí bó ṣe ń fi rọ́ ìdíra mọ́lẹ̀ láti jọ yìí ni mọ́ṣáláṣí lálẹ́ wù. Tí ìkàrà bírí bá ṣẹlẹ̀ tó bá lálẹ́ wù, kí ló jẹ́ ká mọ̀ pé mọ́ṣáláṣí ló lálẹ́ wù? Ilé lálẹ́ wù ibi tá a wọ̀ tó ní àràkà lọ́wọ́ tó ní àràkà lọ́wọ́ òsì tẹ́ wá pè mọ́ṣáláṣí ọ̀nà wọn ló gbàjẹ́ mọ́ṣáláṣí? Ẹnìkan ló kàn mú wa pé ẹ já pè mọ́ṣáláṣí ká ní mọ́ṣáláṣí ni. Ẹnìkan ló kàn mú wa pé ẹ Allahu Akbar tí nǹkan máa ṣẹlẹ̀ báyìí Allahu ní sáré kílẹ̀mù ẹ̀ olókun sòkun abidogun jẹ́pẹ̀ ọlọ́mọbímọ Allahu sáré kílẹ̀mù ẹ̀ kíní kan sáré ẹ̀sìn sáré kílẹ̀mù ẹ̀ fáláwò gbọ̀n kan ayé Nàìjíríà Allahu ló mọ́ kílẹ̀mù ẹ̀ fún. Ikú irọ́ ti pọ̀jù ní Islam ni, irọ́ ti pọ̀jù ní. Tẹ́ oya oya ẹ̀mí mi tí bá sọ̀rọ̀ mi gbàgbà mímọ̀ kí àbí bọ́bọ̀ yọ̀ bí àwọn ìjọ kan ló sọ fún mi fi pọ́pẹ́rẹ́ ọ̀rọ̀ ọjọ́ kan o, but ẹ wo ẹ lọ wo bí Islam ṣe mọ́ operate pẹ̀lú lies kẹ́ ẹ wo compare sí àwọn ẹ̀sìn àwọn yòókù. Ìjọ ọ̀dà rí Christian tó wá wá tó ayé pé kíní kan lálẹ́ wò ó kọ Jesus is Lord. Nǹkan tó bá dá òní nǹkan kó mọ́ fi rọ́pọ́n mọ́ fi lọ́ báàkì kankan. Ìfọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá pé nǹkan bá ṣẹlẹ̀ tó jẹ́ kíní oníṣẹ̀ṣẹ̀ approve ẹ̀ fún bóyá jẹ́ wọ́n yóò kàn mú irọ́ wá ẹ̀ nílé prove anything. Wọ́n ti láti lálẹ́ wò ọ̀rọ̀ yẹn pẹ̀.
Mọ́sálásí eléyàn mẹ́rin àbí eléyàn mélòó ló ń lálẹ́ wò?
Mọ́ṣáláṣí out of date lálẹ́ wò táyẹ̀pẹ́ tí tálàwọ̀ bá ti wà kọ́ mọ́ṣáláṣí fúnra rẹ̀ tí mọ́ṣáláṣí ràn tí ó pọ̀ nù. Ẹ bá ní ẹ Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Àwọn Sáúdí ò sì rí yín, àwọn Sáúdí ò bàálù yín, wọn ò kà yín kú kankan, ẹ̀yin lẹ́yìn tí wọ́n mọ́ wọn lọ́rùn.
Nígbà tẹ kí irú kan bá wà sílẹ̀ nílùú ọba yín, ah, mùsùlùmí ló orí mùsùlùmí kú gan Ọlọ́run. Irú nǹkan máa ń ṣẹlẹ̀ nílùú bàbá yín wáyé tí wọ́n á kó lọ sí kánítọ̀ tọ́ ni pé mọ́ṣáláṣí ni mo ti yá, mo ti gbọ́ dídì gbà, ó yá ìyá ìjọba ìgbẹ́ mọ́ṣáláṣí ni ẹ wá ti gbà fún yín mọ́ṣáláṣí ni. Nígbà tí kò kọ́ fún mọ́ṣáláṣí ni pé tẹ̀sí wá ń kó lọ sí Mẹ́kà lọ́dọọdún tẹ̀lé mọ́ gbàdúrà tí yín bẹ̀ kẹ́yìn náà pé gbogbo àwọn àgbáyé mi wà bóyá ó yá, mo tẹ̀sí wá gbà fún mọ́ṣáláṣí gan ni báyìí. Ó yá, mo ti gbà fún mọ́ṣáláṣí ni, mo ti gbà fún mọ́ṣáláṣí ni. Ó yá, yín mùsùlùmí ẹsẹ̀ yẹn kan lórí ẹ̀ ẹ kó mo bá wà náà wá celebrate ìlú bàbá tiwa náà. Ẹ mo ti gbà fún mọ́ṣáláṣí ni ìjì ẹ̀ pé kẹsì mọ́ṣáláṣí
Wọ́n wá mọ celebrate mọ́ṣáláṣí Nàìjíríà.
Kó mọ celebrate mọ́ṣáláṣí Nàìjíríà, kó mọ kó bẹ́ẹ̀ kó wá sí Mẹ́kà, kó mọ kó wá sọ̀rọ̀ tiwa náà. Mo ti gbà pé mọ́ṣáláṣí ni kájẹ̀ fi yẹn generate owó káàánú pa gbérọ̀ kan lẹ̀. Wọ́n kà gbérọ̀ tí wọ́n lẹ̀ fún wa láti jọ yí àlè tako. Àwọn náà kàkà jí káàánú gbérọ̀ kan lẹ̀. Ẹ̀yà ẹ̀sùn fún Saudi, àwọn ọmọ ará Saudi káàánú àwọn bá celebrate ẹ̀. Àbí mo ti gbà pé mọ́ṣáláṣí ni báyìí, ọ̀là ìpẹ́ ilé ó tún ó make sense ká tún ní mọ́ṣáláṣí ni bẹ́ẹ̀ àwọn ará Saudi wà bá celebrate ẹ̀. Muslim Nàìjíríà.
Kí mọ́ṣáláṣí kó lọ fọ́ọ̀mù àlà. Àwọn Saudi ò ní torí ẹ̀ wá.
Gbà fún Muhammadu kó bá Muhammadu Saudi kí ló kọ Saudi ṣé táwọn fi ń jẹ owó jẹ gàlá àwọn ẹ torí wọn àwọn mọ́ṣáláṣí aráàmù tiwọn àwọn fúnra wọn ganan kọ wọn ò lálàá kọ ẹ̀yìn wá rí nǹkan tẹ́ lálàá kọ wọn bá gbà lọ́wọ́ yìí. Orogún òwò orogún òwú.